Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my
The reason why I'm doing this live chat is torí àwọn kan máa sọ pé, "Ah, Ìyá Ìbàdàn bá ṣe sùúrù, Ìyá Ìbàdàn bá má ṣe gbà." Ṣe mọ̀ ẹ́ pé kò ní dá kí ẹni tó ń ra ẹrù olè, Síkírà Ọmọlára Adams, tẹ̀rí fọ́tò ẹ̀ níta, UK ló ń gbé o. Nígbà tẹ́ni tó ra ẹrù olè tí mo mú ẹni red handed, tí receipt tó fi sanwó fọmọṣẹ́ mi wà, tó tún wá ń threatening mi wípé máa play voice note, mo ní fẹnu sọ o, kẹ́yìn náà fi ti yín gbọ́ voice note tó fi sílẹ̀ tínú fi bí ọkọ mi sọ̀rọ̀ sí. Why I'm doing this live chat is torí àwọn kan máa sọ pé, "Ah, Ìyá Ìbàdàn bá ṣe sùúrù, Ìyá Ìbàdàn bá má ṣe gbà." Ṣe mọ̀ ẹ́ pé kò ní dá kí ẹni tó ń ra ẹrù olè tí wọ́n ká ẹ mú pé ẹrù olè ló ń rà yẹn ni ti Síkírà Ọmọlára Adams, tẹ̀rí fọ́tò ẹ̀ níta, UK ló ń gbé o. Nígbà tẹ́ni tó ra ẹrù olè tí mo mú ẹni red handed, tí receipt tó fi sanwó fọmọṣẹ́ mi wà, tó tún wá ń threatening mi wípé máa play voice note, mo ní fẹnu sọ o, kẹ́yìn náà fi ti yín gbọ́ voice note tó fi sílẹ̀ tínú fi bí ọkọ mi sọ̀rọ̀ sí. Fi bínú ẹ máa gbé sí aláàjì náà fún. Wọ́n ti ń rajà lọ́wọ́ ẹ̀, so mo tún ti padà dé o. Ẹ̀yin tẹ́ ń cha, ẹ̀yin tẹ́ ń flag mi, mi mọ problem yín, mi ní pẹ́ bọ́lẹ̀. But the reason why I'm doing this live chat is torí àwọn kan máa sọ pé, "Ah, Ìyá Ìbàdàn bá ṣe sùúrù, Ìyá Ìbàdàn bá má ṣe gbà." Ṣe mọ̀ ẹ́ pé kò ní dá kí ẹni tó ń ra ẹrù olè tí wọ́n ká ẹ mú pé ẹrù olè ló ń rà yẹn ni ti Síkírà Ọmọlára Adams, tẹ̀rí fọ́tò ẹ̀ níta, UK ló ń gbé o. Nígbà tẹ́ni tó ra ẹrù olè tí mo mú ẹni red handed, tí receipt tó fi sanwó fọmọṣẹ́ mi wà, tó tún wá ń threatening mi wípé máa play voice note, mo ní fẹnu sọ o, kẹ́yìn náà fi ti yín gbọ́ voice note tó fi sílẹ̀ tínú fi bí ọkọ mi sọ̀rọ̀ sí pé ṣó yẹ kẹ́ máa sọ báyìí. Ó dàbí pé ẹ̀mọ̀ nǹkan tẹ̀ ń sọ. Mo rí pé àwọn bírọ́dà ẹ̀ kan sọ pé àwọn fẹ́ sanwó padà. Owó tó máa san máa pọ̀ torí ó ti pẹ́ tó ti ń rajà lọ́wọ́ ọmọ yẹn láti August wọ́n ti ń rajà lọ́wọ́ ẹ̀. So mi ò lè conclude pé iye báyìí gbogbo owó ta rí so far nígbà tó gba statement of account Àmínà jáde nínú access, 4.3 million from February tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ to this moment, 4.3 million. Nínú UBA, 1.6 million ní a bá ní total balance ẹ̀ lásìkò tó ti bẹ̀rẹ̀ iṣẹ́. So ó ní àwọn Síkírà Adams tó bá ti wá rajà, ó ní stein ló máa ń fóun ní 5,000. Sẹ́yìn náà rí owó ẹ̀gún jẹ owó gbà pé o ṣe gbà. So ẹ dẹ̀ máa gbọ́ voice note Síkírà Adams tó jẹ́ pé ó ní kí ni mo fẹ́ ṣe fóun, kí lọ da fọ́tò òun síta, pé kí ni big deal, òun rajà lọ́wọ́ ọmọọṣẹ́ mi, òun dẹ̀ ń sanwó. Mi ò dẹ̀ mọ̀ bóyá anybody lè testify lórí platform mi, bóyá mo ever announce pé tẹ bá fẹ́ bá mi sanwó o, ẹ jọ̀ọ́, ọmọọṣẹ́ mi ni kẹ́ máa sanwó fún o. Bóyá mo ti make announcement yẹn àbí mo ever pin ní nọ́mbà ọmọọṣẹ́ mi rí. This particular Síkírà Adams tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, two account numbers mi ló ní. Ó ní First Bank, ó ní FCMB. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin tó kù ń bẹ̀bẹ̀, wọ́n bẹ̀bẹ̀, àwọn ọmọ wọn gan bá wọn ń bẹ̀bẹ̀ lábẹ́lẹ̀. Mo lè dọ́gbọ́n play voice note ọkọ̀ yẹ pé mo ń parọ́. Ṣùgbọ́n ó ní kí ni mo fẹ́ ṣe lẹ́yìn ìgbà tó jẹ́ agbódegbà fáwọn olè, ó kò láìdí pẹ̀lú ọmọ mi, ọmọọṣẹ́ mi láti August 2024, ó dẹ̀ ṣì ń rajà lọ́wọ́ ẹ̀ títí di ìjẹta.
Aṣọ tí mo wọ̀ ní last week Thursday, ó ní kó bẹ́ẹ̀ mú pamọ́. Ẹ tún wá rí i pé ó ní àyà. Ẹ lọ wo post ẹ̀ tẹ́ bá rẹ̀ pé mò ń parọ́. Ẹ rí nǹkan tó kọ síbẹ̀. Ó ní mo fẹ́ bà òun lórúkọ jẹ́. Ó ní òun ò kí ẹ ní títí bá gbé bọ́tà kí n gbé fún blogger. Ó lóun move. Ẹ ti rí i pé ó lè ní Síkírà Adams, Ọmọlára tó ń gbé nílùú UK. Síkírà Ọmọlára Adams, ó lè agbódegbà àwọn olè ní gbogbo nǹkan tó bá jí nínú ṣọ́ọ̀bù mi. Òun gangan gangan ọmọ yẹn sọ ní station. Ó ní òun ló sọ fóun pé ọjà mi ẹ ṣé tipátipá ní ṣe bóun raṣọ 25. Síkírà Adams ní raṣọ 25,000 tó dẹ̀ máa rán, tó yẹ pé tẹ bá rí báyìí ẹ̀ nímọ̀ pé ₦25,000 ló raṣọ yẹn. Ẹ jẹ́ kí n sáré play voice ẹ̀ kó má dàbí pé bóyá pé mò ń parọ́ mọ́ nǹkan tó sọ ní àárọ̀ yìí tálàjì fi bínú. Ẹ máa gbé sí tálàjì náà fún un. Òun ni èsì tó sọ láàárọ̀ tálàjì fi bínú nílé. Ó lọ mọ ayé, kò ń ṣe ọmọ ayé AJ team o, kò ń ṣe ọmọ ayé àwọn AJ team. Ẹ má lọ tá ìṣẹ̀ sí nǹkan mi. Ó ní ọmọ ayé lòun, ó ní òun máa jẹ́ kí n mọ̀ pọ́ ọmọ ayé lòun. Ẹ gbọ́ voice ẹ̀ fúnra yín.
Hello, Ìyá Ìbàdàn. Ẹ káàárọ̀. Mo gbọ́ ṣó tẹ̀ ṣe lórí Facebook. Mo gbọ́ ibi iṣẹ́ ń lọ síbi iṣẹ́. Ọ̀rọ̀ mi ò ní pọ̀. Àkọ́kọ́ ń bẹ̀ náà. Gbogbo èpè tẹ́ṣẹ́, Ìyá Ìbàdàn, kò ṣe ti tèmi o. Mm-mm. Kò ṣe ti tèmi. Ẹjọ́ ni ọ máa ń bá ògùn rò kógùn tó jà. Ẹjọ́ la máa ń bá ògùn rò kó tó jà. Ìyá Ìbàdàn, mo ò ṣe ọmọdé, mo dẹ̀ kéré nú ayé.
Ṣe gbọ́ lóun ò kéré nú ayé ẹ̀?
Ẹ bá máa gbé píṣọ̀ mi jáde, ẹ gbé píṣọ̀ mi jáde, ẹ jù sórí afẹ́fẹ́.
Ṣe gbọ́?
Àwọn tó mọ̀ mí, wọ́n máa mọ̀ pé mi ò jalè.
Èyà ó fàfọwọ́ra ni.
Àwọn tí ò dẹ̀ mọ̀ mí, tó bá rọ̀jò èpè, kódà kan fọwọ́ sójú ara kan fi ṣépè, èpè máa padà, ẹbọ máa padà lọ sórí ẹlẹ́bọ, àṣàṣì máa padà lọ sórí alásàṣì. Torí mi ò jalè.
Ṣé ń gbọ́ṣẹ́?
Mi ò jalè. Nǹkan tí nọ́mbà ọmọọṣẹ́ yín fi dé ọwọ́ mi, màá ṣàlàyé fún yín. Ọjà kan tí mo rà lọ́wọ́ yín, tẹ bá rántí pé àbúrò mi wá, ọmọ yẹn pẹ́ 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 pẹ́.
Pàtó bá ti tajà yín fẹ́ lòmíì, kò ṣe ní má pẹ́.
Ọmọ yẹn kó tó kúrò lọ́dọ̀ yín tán ni wọn ò rí ọjà yẹn.
Á tajà yín fẹ́ lòmíì, á ta tẹlòmíì fẹ́ yín.
The same thing ẹ̀gbọ́n mi àfà náà, wọ́n ti wá sọ́dọ̀ yín náà rè tó yẹ pé wọ́n fẹ́ wá gba ọjà, wọ́n pẹ́ pẹ́ pẹ́, wọn ò rọ́jà yẹn. Gbogbo àwọn tí ẹ máa ń rán wá sọ́dọ̀ yín tó wá bá mi gba ọjà.
Ẹ lè rọ́jà gbà pàtó bá ti tà fún yín.
Mo rán wọn wá, máa ń fún wọn lówó, owó mọ́tò.
Mi ì fẹ́ kó lọ jìnnà, mo fẹ́ fast forward ẹjọ́ ẹ̀ ibi tó ti ń lérí.
Because tó bá máa rán àgbàlagbà àtọmọdé ń ṣẹ́ síbẹ̀ pẹ̀lú lélẹ́yìí.
Ibi tó ti ń lérí ni mo.
Ìgbà tí ìyàwó àbúrò mi wá síbẹ̀, ọjọ́ 2 lọmọ yẹn fi lọ.
Ó ti tajà yín náà ṣe fẹ́ rí.
Fèsì aṣọ yìí. Because ṣe mọ̀ pé ńgbà mi tí wọ́n bá ra aṣọ 100,000, tí àbàdàn bá taṣọ 100,000, later later ó lè padà ta ní 50,000. Ó ní wọ́n mọ̀ pé 50,000 tó kúrò lórí ẹ̀yìn owó náà ni.
Àǹso. Ibi tó ti ń bá ọmọọṣẹ́ mi rojọ́ nìyẹn o.
Ó máa ń ka mi lára. Mo sọ bẹ́ẹ̀ lóòótọ́. Àṣàjẹ́ má sẹ́ni mi, Ìyá Ìbàdàn, mi kéré nú ayé.
Ó lóun sọ bẹ́ẹ̀, ń bọ́ ọmọọṣẹ́ mi rojọ́ wèrè.
Kó má fọ̀bẹ sí mi lọ́rùn, kó máa yan ọ̀bẹ yẹn lọ́rùn mi, kó tí bá sọ ni máa sọ. Mo ò ní yí padà, kó tí bá sọ ni máa ní pé mo sọ. Tó mi máa sọ fún yàn pé quote me for what I said.
Wọn ò kéré nú ayé. Ó lè.
Don't add to it. Don't minus it. Say it exactly what I say. Èmi Síkírátù Ọmọlára, màá kó èrè àtọ́jú owó, màá kó délé.
Ẹ jọ̀ọ́, ṣé mo sọ pé kò ní kéré dé lánàá?
Màá ṣoríire láyé, màá ṣe lálẹ́ ìyàmọ̀ tọmọtọmọ mi.
Mo ní àwọn tó ń rajà lọ́wọ́ ọmọọṣẹ́ mi, wọn ò ní kéré oko délé.
Ìyá Ìbàdàn, gbogbo nǹkan tẹ́ sọ lórí Facebook kò ṣe ti tèmi sẹ̀, mo tún sọ kò ṣe ti tèmi.
Òkè kí ló wá reply fún?
Àdàbí tó bá jẹ́ pé mo jí ọmọ yẹn jí nǹkan fún mi nínú ṣọ́ọ̀bù yín, pé mi ò fún lówó, nìkan ní gbogbo nǹkan tẹ́ sọ ló máa ṣe mọ́ mi lára.
Àdàbí tó bá jẹ́ pé o rajà lọ́wọ́ ọmọọṣẹ́ mi lẹ́yìn, wèrè ní ẹni. Ṣé ń gbọ́ wèrè?
Àmọ́ tó bá yẹ pé ní tèmi tèmi mọ̀ mí mọ àwọn tó kù o, èmi Síkírátù Ọmọlára, tó bá jẹ́ pé gbogbo nǹkan tí mo rà lọ́wọ́ ẹ̀ mo san owó, iye tẹ́ pé ni mo kó fún wa.
À ń gbọ́. Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́? Tó bá yẹ pé gbogbo nǹkan tó ń rà lọ́wọ́ ẹ̀ lòún sanwó.
Ẹ jọ̀ọ́, ṣé mo fi phone number ọmọ ọ̀dọ̀ mi síta pé kẹ́ máa sanwó síbẹ̀, àbí mo pè é lẹ́yìn wípé máa bá mi sanwó fọ́mọ ọ̀dọ̀ mi o? Ẹ jọ̀ọ́ o, ẹ bá mi máa gbọ́ lọ o.
Wàláì tàláì súnmọ́ bí láì làzílà wà. Ọlọ́run á wọ ọlá wákàtí àsìkò yìí tá a wà yìí. Gbogbo nǹkan tẹ́ sọ kò ní kó ń ṣe tètè mi.
Kí ló wá ń tẹ́lẹ̀ pàtó pé kò ń ṣe tiẹ̀ wáyé tó wá reply?
Kò sígbà tí bá ní kó wá bá mi gba aṣọ lọ́wọ́ àmì náà. Ẹbí léèrè tẹ́ bá lọ sọ́dọ̀ ẹ̀ lọ́la ní police station. Ọjọ́ 10, ọjọ́ 5. Ẹ tó bá lọ bá mi gba ọjà, tó bá lọ bá mi gba nǹkan tí bá ọ̀dà lọ́wọ́ yín, wà ní kó bá mi fún un.
Kí ló ń fún lówó sí personal account ẹ̀ fún? Ó ń ṣiṣẹ́ fún ẹni náà. Ó ń jalè, ó ń jalè fún ẹ. Ó ní kò raṣọ, ó ní ò raṣọ lọ́wọ́ ẹ̀ nínú voice note kan tí mo send sí ẹ. Ọmọ yẹn ó taṣọ fún ẹ náà, ó ń rèé.
Ó ti pẹ́ tó ti ń ṣe é.
Tèmi lélẹ́yìí, ẹ má worry.
O lè kí alẹ́ ìgbà tí yẹ pé o lè ní ẹ. O lè ní ẹ, má dà tọkọ mi sí ẹ. Ọkọ mi gan ọgbọ̀n sọ pé ọ̀rọ̀ tó ń sọ ọ̀rùn òun.
Ẹ káalẹ́, sister mi.
Ó ní.
Ẹ kú àtàárọ̀ máa ṣé ò rẹra, kò ní rẹra o. Ẹ má bínú pé mi ti reply message gan láti jọ òní. Ṣé ẹ rí ọ̀rọ̀ Ìyá Ìbàdàn pé bí a ṣe rí ẹ mọ̀ pé tó bá ṣe jẹun lórí wa ni. Ṣé wá rí ọ̀rọ̀ àgọ́ yẹn?
Ẹ sì gbọ́.
Àgọ́ yẹn gan mi ní parọ́ fún yín, 70,000 la tà tẹ́lẹ̀. Wàláì tàláì, 70 la tà tẹ́lẹ̀.
Aago tó jí tà fún nìyẹn o. Aago tó jí tà fún nìyẹn o.
Ìgbà tó tún sales ẹ̀ ṣe náà ni ó ta ní 50 yẹn. Lẹ́yìn yẹn kò tún lè reduce ẹ̀ mọ́. 50 yẹn náà, orí 50 yẹn náà ló ṣì wà. Àfi tó bá jẹ́ àwọn kéékèèké ló yà kú, àwọn aláwọn kéékèèké kan tàǹtàǹ 30. Ẹ pé mo fi yẹn náà hàn yín. Àwọn ní 30 yẹn náà dẹ̀ ní ìgbà tá a kọ́kọ́ gbà gan 40 la tà. 30 yẹn náà ló sọ, ó ti tún ṣe sales míì lẹ́yìn yẹn, ẹ̀kan pé ẹ̀ wò ni. Ó ti ṣe sales aago míì lẹ́yìn yẹn. Price.
Ìgbà tí ìyàwó àbúrò mi wá síbẹ̀, ọjọ́ 2 lọmọ yẹn fi lọ. Ọjọ́ 2 lọmọ yẹn fi lọ.
Ó ti tajà yín náà ṣe fẹ́ rí.
Sísè aṣọ yìí. Because ṣe mọ̀ pé ńgbà mi tí wọ́n bá ra aṣọ 100,000, tí àbàdàn bá taṣọ 100,000, later later ó lè padà ta ní 50,000. Ó ní wọ́n mọ̀ pé 50,000 tó kúrò lórí ẹ̀yìn owó náà ni.
Àǹso
Ó máa ń ká mi lára.
ibi tó ti ń bọ́ ọmọọṣẹ́ mi rojọ́ nìyẹn o.
Mo sọ bẹ́ẹ̀ lóòótọ́, àṣàjẹ́ má sẹ́ni mi, Ìyá Ìbàdàn mi kéré nínú ayé.
Ó lóun sọ bẹ́ẹ̀, ń bọ́ ọmọọṣẹ́ mi rojọ́ wèrè.
Kó má fọ̀bẹ sí mi lọ́rùn, kó máa yan ọ̀bẹ lọ́rùn mi, kó tí bá sọ ni máa sọ. Mo ò ní yí padà, kó tí bá sọ ni máa ní pé mo sọ. Ìtọ́ mi máa sọ fún yàn pé quote me for what I said.
Wọn ò kéré nínú ayé. Ó lè.
Don't add to it. Don't minus it. Say it exactly what I say. Èmi Síkírátù Ọmọlára, màá kó èrè àtọ́jú owó, màá kó délé.
Ẹ jọ̀ọ́, ṣé mo sọ pé kò ní kéré dé lánàá?
Màá ṣoríire láyé, màá ṣe lárí ìyàmọ̀ tọmọtọmọ.
Mo ní àwọn tó ń rajà lọ́wọ́ ọmọọṣẹ́ mi, wọn ò ní kéré oko délé.
Ìyá Ìbàdàn, gbogbo nǹkan tẹ́ sọ lórí Facebook kò ṣe ti tèmi sẹ̀, mo tún sọ kò ṣe ti tèmi.
Òkè, kí ló wá reply fún?
Àdàbí tó bá jẹ́ pé mo jí ọmọ yẹn jí nǹkan fún mi nínú ṣọ́ọ̀bù yín, pé mi ò fún lówó, nìkan ní gbogbo nǹkan tẹ́ sọ ló máa ṣẹ mọ́ mi lára.
Àdàbí tó bá jẹ́ pé o rajà lọ́wọ́ ọmọọṣẹ́ mi lẹ́yìn, wèrè ní ẹni. Ṣé ń gbọ́ wèrè?
Àmọ́ tó bá yẹ pé ní tèmi mọ̀ mi mọ àwọn tó kù o, èmi Síkírátù Ọmọlára, tó bá jẹ́ gbogbo nǹkan tí mo rà lọ́wọ́ ẹ̀ mo san owó, iye tẹ́ pé ni mo kó fún un.
À ń gbọ́. Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́? Tó bá yẹ pé gbogbo nǹkan tó ń rà lọ́wọ́ ẹ̀ lòún sanwó. Ẹ jọ̀ọ́, ṣé mo fi phone number ọmọ ọ̀dọ̀ mi síta pé kẹ́ máa sanwó síbẹ̀, àbí mo pè é lẹ́yìn wípé máa bá mi sanwó fọ́mọ ọ̀dọ̀ mi o? Ẹ jọ̀ọ́ o, ẹ bá mi máa gbọ́ lọ o.
Wàláì tàláì súnmọ́ bí láì làzílà wà. Ọlọ́run á wọ ọlá wákàtí àsìkò yìí tá a wà yìí. Gbogbo nǹkan tẹ́ sọ kò ní kó ń ṣe tètè mi.
Kí ló wá ń tẹ́lẹ̀ pàtó pé kò ń ṣe tiẹ̀ wáyé tó wá reply?
Kò sígbà tí bá ní kó wá bá mi gba aṣọ lọ́wọ́ àmì náà. Ẹbí léèrè tẹ́ bá lọ sọ́dọ̀ ẹ̀ lọ́la ní police station. Ọjọ́ 10, ọjọ́ 5. Ẹ tó bá lọ bá mi gba ọjà, tó bá lọ bá mi gba nǹkan tí bá ọ̀dà lọ́wọ́ yín, wà ní kó bá mi fún un.
Kí ló ń fún lówó sí personal account ẹ̀ fún? Ó ń ṣiṣẹ́ fún ẹni náà. Ó ń jalè, ó ń jalè fún ẹ. Ó ní kò raṣọ, ó ní ò raṣọ lọ́wọ́ ẹ̀ nínú voice note kan tí mo send sí ẹ. Ọmọ yẹn ó taṣọ fún ẹ náà, ó ń rèé.
Ó ti pẹ́ tó ti ń ṣe é.
Tèmi lélẹ́yìí, ẹ má worry.
O lè kí alẹ́ ìgbà tí yẹ pé o lè ní ẹ. O lè ní ẹ, má dà tọkọ mi sí ẹ. Ọkọ mi gan ọgbọ̀n sọ pé ọ̀rọ̀ tó ń sọ ọ̀rùn òun.
Ẹ káalẹ́, sister mi.
Ó ní.
Ẹ kú àtàárọ̀ máa ṣé ò rẹra, kò ní rẹra o. Ẹ má bínú pé mi ti reply message gan láti jọ òní. Ṣé ẹ rí ọ̀rọ̀ Ìyá Ìbàdàn pé bí a ṣe rí ẹ mọ̀ pé tó bá ṣe jẹun lórí wa ni. Ṣé wá rí ọ̀rọ̀ àgọ́ yẹn?
Ẹ sì gbọ́.
Àgọ́ yẹn gan mi ní parọ́ fún yín, 70,000 la tà tẹ́lẹ̀. Wàláì tàláì, 70 la tà tẹ́lẹ̀.
Aago tó jí tà fún nìyẹn o. Aago tó jí tà fún nìyẹn o.
Ìgbà tó tún sales ẹ̀ ṣe náà ni ó ta ní 50 yẹn. Lẹ́yìn yẹn kò tún lè reduce ẹ̀ mọ́.